Ọ̀ṣun Òṣogbo ni ó pẹ̀lú tó bá ní àkú. Ọ̀ṣun Òṣogbo, Ọ̀ṣun Òṣogbo ni ó pẹ̀lú tó bá ní àkú.
Ọlọ́jà ajé láti ìlú Ògìjò ó pọ̀, ta ló sọ pé kò pọ̀?
Ṣàngó dára, Ṣàngó dára, Ṣàngó, Ṣàngó Ọ̀ṣunníkẹ́, Ṣàngó dára jílàrán láti ìlú Ìbàdàn. Èmi ni Ọ̀ṣunníkẹ́ Ṣàngó dára Ajílàrán láti ìlú Ìbàdàn.
Ẹ báwo ni, kí ni ìdí tẹ́ fi wá sí ayẹyẹ?
Ìdí tá a fi wọ́de ọdún Ọ̀ṣun Òṣogbo ìní kó ṣoore fún wa, ó ń tù wá lára, inú wa ń dùn, ayọ̀ wa ń kún, kò sí ní tá a béèrè bẹ́ẹ̀ tí ò lóyún tó bá débi lónìí yóò ròyún ní.
Bí a ṣe ń
pè é bẹ́ẹ̀ ló ń jẹ́.
Bí a ṣe ń pè ó.
Bẹ́ẹ̀ ló ń jẹ́. Pè láyé lódò ọlọ́mọ, bẹ́ẹ̀ ló ń jẹ́.
Bí a ṣe ń pè yá wa lóòdù láwẹ̀ mọ́.
Bẹ́ẹ̀ ló ń jẹ́.
Máa bú wa. Oore yèyé o, oore yèyé o. Ọ̀ṣun Òṣogbo jọ́dún tó dáa tó yẹ ká máa ṣe. Ìṣẹ̀ṣe dáa o, ìṣẹ̀ṣe ò ní dójú tì wá. Ẹni tó bá ń wóyún kó wá tọrọ ìyá mi lódò àfún. Ẹ máa ń rí kójú òkì ń funfun, àgbo ló wà ń bẹ o. Alágbo wẹ́rẹ́ o, alágbo wẹ́rẹ́. Yèyé ń bẹ lódò tí ń kàgbó wa. Ìyá mi ló ń jẹ bí Ọ̀ṣun láàánú alájọ ajé tó ń gbé nílùú Ògìjò. Ó pọ̀, ó pọ̀, ó pọ̀.
Ẹ kú ọdún o.
Bá a ṣe wá àtògìjó láti wá o.
Gẹ́gẹ́ bí ẹ ṣe ń wò ó ní orí ìkànnì ti BBC News Yorùbá, àwọn ará wọn ní tí ó wá síbi ayẹyẹ ọdún Ọ̀ṣun Òṣogbo.
Òṣogbo live in Nigeria. I came all the way from Dubai to attend this. Last year I wasn't here, but this year I said, no, I'm going to be here live and direct. It's fun, it's crazy right here. Thank you so much for coming.
Why are you here? Why are you celebrating this?
I'm here because the water is very mighty. Nothing you ask that you will not get. If you want peace of mind, you want wealth, you want children, just come here. Anything you say, any of your prayer requests is 100% going to answer. Trust me, it's wild. Last year I missed it, but this year I'm going to miss it for anything. I had to come all the way from Dubai yesterday down here. Thank you so much. I'm happy. My name is Blessing Isaac. Thank you so much.
Gẹ́gẹ́ bí ẹ ti ṣe wò lórí ìkànnì ti BBC News Yorùbá láti àkókò díẹ̀ sẹ́yìn, ibi ojúbọ Ọ̀ṣun Òṣogbo níbi tí ayẹyẹ ọdún Ọ̀ṣun Òṣogbo yóò ti gbéra sọ ní òní, ibẹ̀ ni a wà láti ìṣẹ́jú díẹ̀ sẹ́yìn tí a ti ń mú ohun gbogbo wá fún yín. Gẹ́gẹ́ bí ẹ ṣe ń wò ó lọ́wọ́lọ́wọ́ lórí ìkànnì ti BBC News Yorùbá, àwọn oníṣẹ̀ṣe ni ẹ̀ ń wò tí wọ́n máa ń ṣe ara àwọn nǹkan tó máa ń ṣe ní ojúbọ ní ọdọọdún náà ni tí wọ́n máa ń bọ orí, tó máa ń ṣe àdó. Ẹ màmá wa, ẹ bá a dá orúkọ yín.
Èmi ni Kẹ́hìndé Ganiyu, ọmọlé Láfàyà.
Ẹ kí nìkan tí ẹ ń ṣe?
Àwa ṣe ọdún Ọ̀ṣun, ọdún Ọ̀ṣun tó lárinrin, ọdún Ọ̀ṣun ìyá mi ẹ̀wùjẹ́ olómi tútù wẹ́ríwẹ́rí tí wẹ́rí ọmọ tuntun ògbìgbà tí gba láìlára àdàgbà mọ́ pààrọ̀ òye, arúgbó ọjọ́ àdàgbà mọ́ pààrọ̀ òye ni làwa ń ṣe ọdún rẹ̀ báyìí. Ẹni tí ọ̀rọ̀ ọmọ yóò ọ̀rọ̀ ọmọ bí, ẹni tí wá ya yóò ọ̀rọ̀ aya, ẹni tí wá gbèjà, ẹni tó ń béèrè ìlú èbó.
Ẹ màmá, ẹ bá a sọ nípa àwọn ẹni tó jókòó sẹ́gbẹ̀ẹ́ yín àti nǹkan tẹ́ ń ṣe níbi tẹ́ jókòó.
Nǹkan tá a ṣe à ń pabì, à ń bọrí fáwọn èèyàn. Àwọn ìyá wa náà ní ẹ jókòó pátápátá yìí ní gbogbo wa ń bọrí fáwọn èèyàn nígbèsí ayé wọn kó lè tùbà, kó lè tùṣẹ́, kó lè dáa fún wọn bó ti rí.
Ẹ kú ọdún màmá wa o, àṣẹ ṣàmọdún. Ẹ àti ojúbọ Ọ̀ṣun ni a ti ń mú ohun gbogbo wá fún yín lórí ìkànnì ti BBC News Yorùbá. Ẹ a tún máa gbéra sọ, a máa gbéra lọ sí ààfin kábíyèsí nísìnyìí láti máa mú ohun gbogbo wá fún yín, gbogbo bó bá ṣe ń lọ níbi ayẹyẹ ọdún Ọ̀ṣun Òṣogbo. Àwọn ẹni tí ẹ̀ ń wò lójú ìkànnì yìí lọ́wọ́lọ́wọ́ ní odò ni àwọn ẹni tó mú ẹ̀jẹ̀ wọn wá tí wọ́n sì ń ṣe àdúrà gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ. Gbogbo bó bá ṣe ń lọ níbi ayẹyẹ ọdún Ọ̀ṣun Òṣogbo lónìí, òun ni a máa mú wá fún yín lórí. Fún Fún àǹfààní ẹ̀yin tí ẹ ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa. Fún àǹfààní ẹ̀yin tí ẹ ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa lórí ìkànnì ti BBC News Yorùbá, ibi ayẹyẹ ọdún Ọ̀ṣun Òṣogbo ti ọdún yìí ni a wà, níbi tí ó ti gbéra sọ báyìí. Ààfin ti Àtọ́jà ti ìlú Òṣogbo ni a wà lọ́wọ́lọ́wọ́ báyìí, níbi tí Arúgbá tí ó ti gbéra láti máa ru igbá lọ sí ojúbọ ní Ọ̀ṣun. Gẹ́gẹ́ bí a ṣe ń wò lórí ìkànnì wípé tí a ṣe mọ̀ wípé Arúgbá jẹ́ ọmọ kékeré, tí ó sì jẹ́ pé àkọ́kọ́ rẹ̀ tí ó kọ́kọ́ ru igbá ni wọ́n ní a rí pé Arúgbá lẹ̀ ń wò lọ́wọ́lọ́wọ́ báyìí lórí ìkànnì yìí, tí a sì mọ̀ pé ọmọ kékeré ni Arúgbá. Gẹ́gẹ́ bí a ṣe máa ń mú wá fún yín lórí ìkànnì ti BBC News Yorùbá, Arúgbá tó bá ti kúrò ni a wá sí ọ̀dọ̀ ọba Jímọ̀ tí wọ́n á sì ṣe àdúrà fún kó tó di pé ó gbé aṣọ láti máa lọ sí odò. Nísìnyí báyìí, Arúgbá ti wà ní Fún àǹfààní ẹ̀yin tẹ́ ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa lórí ìkànnì ti BBC News Yorùbá, ààfin ti kábíyèsí ọba Jímọ̀ ti ìlú Òṣogbo ni a wà báyìí. Arúgbá ti gbéra sọ láti máa lọ sí odò, tí wọ́n sì ń retí kábíyèsí láti jáde síta láti wá wúre fún Arúgbá kó tó di pé ó gbéra sọ láti máa lọ sí odò. Gẹ́gẹ́ bí a ṣe mọ̀ pé Arúgbá ti ọdún yìí ni ó jẹ́ àkọ́kọ́ tí a kọ́kọ́ rúgbá. Arúgbá náà sì jẹ́ ọmọ kékeré omidan. Gẹ́gẹ́ bí a ṣe rí, a rí pé bàbá Ọ̀ṣun, bí ẹ ṣe rí lórí ìkànnì yìí kọjá sẹ́yìn, la rí pé bàbá Ọ̀ṣun ló ru igbá tí Arúgbá sì ń lọ níwájú. Gẹ́gẹ́ bí ohun tí a gbọ́, wọ́n ní torí pé Arúgbá kéré, wọ́n mọ̀ gbé fún díẹ̀díẹ̀, a máa gbé fún, a máa gbà lórí ẹ̀ díẹ̀díẹ̀ títí tí a fi dé ojúbọ odò. Kábíyèsí náà ni ó fẹ́ jáde báyìí láti wúre fún Arúgbá. Kábíyèsí náà ni ẹ̀ ń wò tí ó ti jáde síta báyìí láti wúre fún Arúgbá tí ó fẹ́ rúgbá lọ sí odò. Gẹ́gẹ́ bí a ṣe ń fi hàn yín lórí ìkànnì ti BBC News Yorùbá, Arúgbá náà ni wọ́n kábíyèsí Báyìí kó tó di pé gbéra sọ láti máa lọ sí ojúbọ níbi tí wọ́n á rí igbá lọ. Fún àǹfààní ẹ̀yin tí ẹ ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa lórí ìkànnì ti BBC Yorùbá, ìlú Òṣogbo níbi tí ayẹyẹ ọdún Arúgbá náà ni ẹ̀ ń wò tó ti wá sí iwájú kábíyèsí, tí kábíyèsí sì fẹ́ súre fún kó tó di pé ó ń gbé igbá lọ sí odò. Kábíyèsí ló ń súre fún Arúgbá báyẹn wípé yóò lọ re, yóò bọ̀ re. Igbá náà gbé dé iwájú kábíyèsí. Kábíyèsí ti súre fún Arúgbá gẹ́gẹ́ bí wọ́n ṣe máa ń ṣe ní ọdọọdún, tí Arúgbá yóò sì gbéra láti máa lọ sí odò báyìí fún ìwúre àti ètò gbogbo tí ó kù gẹ́gẹ́ bí wọ́n ṣe máa ń ṣe ní ọdọọdún. Lórí ìkànnì BBC Yorùbá ni ẹ wà níbi tí a ti mú ohun gbogbo wá fún yín, níbi tí ayẹyẹ ọdún Ọ̀ṣun Òṣogbo tí ó ti ń lọ. Ìlú Òṣogbo náà ni a wà ní ààfin tí kábíyèsí ọba Àtọ́jà tìlú Òṣogbo, níbi tí Arúgbá ti gbéra láti máa ru igbá lọ sí odò báyìí. Bí wọ́n ṣe máa ń ṣe ní ọdọọdún náà ni tí kábíyèsí á súre fún Arúgbá kó tó di pé Arúgbá gbéra láti máa lọ sí odò. Ààfin Àtọ́jà ọba Jímọ̀ tìlú Òṣogbo ni a wà níbi tí Arúgbá ti gbéra sọ. Gẹ́gẹ́ bí ẹ ṣe ń wò lórí ìkànnì yìí, bàbá Ọ̀ṣun ni wọ́n ru igbá tí Arúgbá sì tẹ̀lé wọn. Wọ́n nítorí pé Arúgbá jẹ́ omidan kékeré. Arúgbá náà ni ẹ̀ ń wò yìí ní orí ìkànnì yìí lọ́wọ́lọ́wọ́ báyìí lórí ìkànnì BBC. Arúgbá ní omidan tuntun ni àkọ́kọ́ tí ó kọ́kọ́ ru igbá nì ní ọdún yìí. Omidan kékeré ni Arúgbá àkọ́kọ́ tí àkọ́kọ́ ru igbá nì. Arúgbá nì wọ́n ní ó kéré ni wọn ò tí ì ṣe gbé igbá lé lọ́wọ́ báyìí tí bàbá Ọ̀ṣun fi ru igbá. Nísìnyí báyìí wọ́n ti ń gbé igbá láti ààfin kábíyèsí ti Àtọ́jà láti máa lọ sí odò. Wọ́n ti gbéra sọ báyìí láti ààfin Àtọ́jà ti ìlú Òṣogbo láti máa rúgbá lọ sí odò. Fún àǹfààní ẹ̀yin tí ẹ ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa lórí ìkànnì tí BBC News Yorùbá, ìlú Ọ̀ṣun Òṣogbo, ní ìlú Òṣogbo ni a wà níbi tí ayẹyẹ ọdún Ọ̀ṣun Òṣogbo tó ti ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí. Gẹ́gẹ́ bí ẹ ṣe ń wò lórí ìkànnì ti BBC News Yorùbá báyìí, Arúgbá náà ti gbéra sọ ní ààfin kábíyèsí ti Àtọ́jà Òṣogbo, tí kábíyèsí sì ti súre fún Arúgbá gẹ́gẹ́ bí wọ́n ṣe máa ń ṣe ní ọdọọdún, tí wọ́n á súre fún omidan Arúgbá kó tó di pé ó gbéra